Tó ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Ọ̀dẹ̀ òdùn bí etí tẹ́ ẹ fi ń gbọ́wọ́ mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbèsè láṣẹ Èdùà. Ǹjẹ́ ẹ ti gbọ́ Yorùbá tó sọ wípé ó bọ̀ ó bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀ ní báyìí àti ẹ̀wà dé àwọn dé mọ́ tójú tì yẹ wa báyìí làparò wa fi gbọ́dọ̀ máa ríran. Fáǹfààní ìwọ tó o bá mọ̀, wọ́n ti ní lọ́wọ́ yìí, ẹ dira o, ìwọ má dira, ikú pa ẹ́ dànù. Ẹ wo, wọ́n ti sọ fọkálọ̀ dira, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ ká dira, ogun ti wọ̀lú o, ogun ti wọ̀lú. Níbi tá a wá bá dé báyìí, ó ti gbà pé kó ní kálukú dira, ó ti gbà pé tó ní kálukú bá ní kó bẹ̀rẹ̀ sí ní kó mọ́ha, kó bẹ̀rẹ̀ sí ní kó ìhámọ́ra wọ̀. Nítorí lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ páwọn kì í bá wọn èèrà tí ò lọ́mọ nínú. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní n tó bá gbà ní ká fi fún o. Bẹ́ẹ̀ ni, nítorí wípé òwe Yorùbá kan ló sọ pé ẹ̀kọ́ kínní kan ló kápá kínní kan tó ṣe bí ọ̀rọ̀. Wọ́n sọ pé kẹ́ ẹ lọ kó ohun ìjà o, èyí ó bá mọ ẹ̀ṣẹ́ jù kó lọ jù, èyí ó bá mọ kàràtìkìdí jù, ẹ̀jẹ̀ ká lọ máa kẹ́sẹ̀. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí ogun ti wọlé. Ta ló sọ èyí di mímọ̀? Nígbà tí ọ̀gágun wa, ọ̀gágun Christopher Musa, ọ̀gágun pátápátá ni o, ó ti láhùn, ó ní lọ́wọ́ yìí, ó ní ẹ lọ kọ́ ohun ìjà. Ẹ gbọ́, ó ní oníkálukú ẹ lọ rèé kọjá, èyí ó bá lè kẹ́sẹ̀kẹ́sẹ̀, èyí ó bá lè kọ́ ṣàpàǹtù kó kọ́ ṣàpàǹtù, nítorí wípé ogun ti wọlé Yorùbá. Ẹ jọ, nígbà tí odidi ọ̀gágun sójà ti sọ pé kó ní kálukú lọ dira, èmi sọ wípé ètò ààbò ńlẹ̀ Yorùbá ó ti mẹ́hẹ, ètò ààbò ńlẹ̀ Yorùbá ti tán, ẹ ṣe béèrè ni. Náà ẹ jẹ́ ká rí báyìí, ọ̀gágun Christopher ti sọ̀rọ̀. Náà Christopher ti sọ̀rọ̀, ó ní kí gbogbo ọmọ Nàìjíríà ẹ lọ kọ́ nǹkan tó jẹ́ pé ẹ lè fi dáàbò bora yín. Bí ìwọ tó o bá lè kẹ̀ṣẹ̀ kẹ̀ṣẹ̀, ìwọ tó o bá lè kọ́bọ̀n kọ́bọ̀n, ìwọ tó o bá lè jàdájúgi jù ú, ṣáà ti rí pé o protect ara ẹ. Kódà ìwọ tó o bá lè lọ kọ́ ìjà lọ́wọ́ Jet Li àti Jack Chan, tètè pè wọ́n o. Bóyá ó lọ máa wo tẹ fíìmù, ẹ mọ̀, ẹ má gbàgbé pa ti wo fíìmù ìgbà yẹn tá a máa ṣe chù chù chù, àsìkò ti tó tá a máa lò báyìí. Ṣùgbọ́n ìbéèrè tèmi wá rèé o. Ẹ jọ, níbo la fẹ́ wá sá lọ báyìí? Bàbá Tinubu, bàbá Tinubu, ẹ dákun, ẹ wá nǹkan ṣe, ẹ wá nǹkan ṣe sí i. Kìíní ti kọjá ní tí bàbá gan lè lérò. Ẹ jọ, ń bo ní ká sá lọ báyìí? Ẹ̀yin náà rí. Àbájọ tọmọ Adéyẹmọ fi ń sunkún, àbájọ tómijé ṣe ń jábọ́ lójú akọni. Nítorí wípé ọmọ Adéyẹmọ gan rí wípé gbogbo nǹkan tí òun ti sọ sílẹ̀, gbogbo ẹ̀ ló ti padà wá ṣẹ. Ẹ wá rí, ẹ wo omijé lójú akọni. Yorùbá, ẹ má jẹ́ ká ju àǹfààní tí a ní, ẹ má jẹ́ á sọnù. Kí láǹfààní tá a ní? Ọmọ Adéyẹmọ ni o. Bẹ́ẹ̀ ni Sunday Ìgbòho Òòṣà, òun láǹfààní tí gbogbo ọmọ Yorùbá ní. Ẹ jẹ́ ká jọ ṣe. Tó bá jẹ́ pé ìran Fúlàní lọ nírú Sunday Ìgbòho yìí ni wọ́n ní lọ́wọ́, ṣé ẹ bìlífù wípé wọn ò ní dára? Àbí tó bá jẹ́ wípé ìran Yíbò ló nírú ọmọ Adéyẹmọ tó ń dìde fómìnira ilẹ̀ Yorùbá báyìí, ṣé ẹ bìlífù wípé wọn ò ní rìn? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pawọ́ pọ̀, ẹ jẹ́ àgbàlẹ̀ wa. Ẹ wo, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Ààrẹ bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ nǹkan tí àwa ọmọ Yorùbá sọ lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho ṣá. Àmì ẹ free bàbá wa, ẹ fún un lómìnira.
Ogun ti dé, ogun ti dé. Bẹ́ẹ̀ ni o, ṣé mọ̀ pé mo sọ pé ọmọ burúkú wúlò fún wa lọ́jọ́ tí jọ̀gbọ́n bá dé? Òun ló jẹ́ kí n forin yẹn wọlé, nítorí pé Ìgbòho ṣà ẹkùn ọkọ̀ Fúlàní bàbá, ara nǹkan tá a nídìí ọmọ Adéyẹmọ fún gangan gan, ara àwọn iṣẹ́ rẹ̀ abájọ tọmọ Adéyẹmọ fi ń pariwo pé Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á ronú. Ẹ wò, ẹ máa bá wa pariwo wípé Yorùbá nation la fẹ́, freedom for Sunday Adéyẹmọ Ìgbòho ṣà. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá nìkan ni o. Bẹ́ẹ̀ ni, òun nìkan la fẹ́, òun nìkan la fẹ́ kí bàbá Tinubu kó fún wa ní òmìnira wa. Bẹ́ẹ̀ ni, òmìnira tó máa jẹ́ ká dá wà, òun ni Yorùbá fẹ́. Bẹ́ẹ̀ ni, kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká mọyì ara wa, ẹ jẹ́ ká ṣùgbà tí ara wa. Bẹ́ẹ̀ ni, nítorí ojúṣe ńlá ni ó wà wájú ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ kí àwa gan ó dúró tán wípé sẹ́ẹ̀ a gbọ́dọ̀ gba ilẹ̀ wa. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ máa bá wa kọ sí comment section pé freedom for Olóyè Sunday Ìgbòho ṣà. Bẹ́ẹ̀ ni, freedom for our bàbá, bàbá wa Olóyè Sunday Ìgbòho ṣà, ó bàbá dámì ẹkùn ọkọ̀ Fúlàní. Ṣùgbọ́n o, ẹ̀yin èèyàn wa, nígbà tí èrò ọ̀gágun Musa Christopher Musa ti ń jẹ́ kó yé wa wípé ká máa dira, ṣèbẹ́ni tá a ní làásàtì la ṣe ń pariwo pé ìjọba, ẹ ṣàánú wa o, ẹ bá wa fi Olóyè Sunday Ìgbòho sílẹ̀ ká lè gba òmìnira wa, pé ẹ dẹ̀ free ilẹ̀ wa, ẹ jẹ́ ká bọ́. Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ máa bá wa kọ sí comment section pé Yorùbá nation is the only way, no retreat, no surrender. Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ wípé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá sọ pé àwọn ò ní dé ńkọ́, ó máa láwọn ní dé bá. God bless Yorùbá nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. La fi ń kí yín wípé ó dàbọ̀.